Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò Aláàjì Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí mọ́gbọ́n wá o. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí fún ni lóye. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ máa gbádùn ètò Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ má gbé kúrò, ẹ fi sílẹ̀ bó ṣe wà o. Ohun àní là ń gbé lárugẹ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè Quadri Hamzat sórí +233 554 151 659. Ẹ ṣé o, àjọṣe wa ò ní bàjẹ́.
A jẹ́ pé ká tún máa kí n pé ẹ̀ka alẹ́, ìyẹn ni pé kẹ́ẹ̀ka alẹ́ lápá ibi tó jẹ́ pé alẹ́ ni. Ká máa kí n pé ẹ̀ka àsán lápá ibi tó jẹ́ ọ̀sán. Ẹ̀yin tó bá jẹ́ pé ìrọ̀lẹ́ lẹ wà, ká kí n pé kúrọ̀lẹ́ o. Ọmọ ojúmọ́ kan àṣà kan, ojúmọ́ kan èdè kan yín rèé, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, eléyìí tá a pè ní People's Opinion. Abala yìí láti máa ń play gbogbo àwọn èrò ọkàn yín eléyìí tí ẹ ti fi ṣọwọ́ sí wa. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ti bá wa sọ, tẹ́ ti send sí wa, tá a dẹ̀ máa ń sọ fún yín pé kò ń ṣe àwa nìkan la máa gbọ́, kò ń ṣe àwa nìkan la máa gbọ́, àfi ká bá yín taari ẹ̀ sórí atẹ́gùn. People's Opinion lórí ìkànnì QH Radio Studio tá a wà ní Ghana. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n tún recommend kankan fún yín lálẹ́ yìí. Mo sọ fún yín pé ewé ń bẹ, egbò ń bẹ, Ọlọ́run ló lewé àtegbò. Ṣùgbọ́n àwọn kan bẹ tó jẹ́ pé bá a ṣe ń lo ewé àtegbò yẹn, òun gangan nìkan táwọn ń ṣe. Ìdí nìyẹn tí mo ṣe máa recommend bàbá Ẹlẹ́yọ ti ìlú Ọ̀yọ́, tí mo ṣe máa recommend wọn fún yín. Bàbá Ẹlẹ́yọ tìlú Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ ni wọ́n wà. Wọ́n dẹ̀ mọ̀ nípa tewétegbò torí pọ́lọ̀ ló léwé àtegbò. Gbogbo nǹkan tẹ́ bá wà ń là kọjá, tẹ́ ẹ nídìí kan bá yín fi àwọn agbára tìbílẹ̀, àwọn ewé àtegbò, kan bá yín fi ìkan kún èjì, kan dẹ̀ fi wá ọ̀nà àbáyọ sí problem tẹ́ bá ń là kọjá. Ẹ gbọ́ nǹkan tí wọ́n ní fún wa. Lẹ́yìn ìgbà náà, wọ́n ti pè fóònù nọ́mbà wọn síbẹ̀. Ẹ pè wọ́n, ẹ fọ̀rọ̀ ara yín lọ̀ wọ́n, ẹ ṣàlàyé fún wọn nǹkan tẹ́ ẹ fẹ́, ọ̀nà àbáyọ tẹ́ ẹ fẹ́. Ẹni kan bá yín fi agbára tìbílẹ̀, kan bá yín fi yẹ̀ wò, kan dẹ̀ bá yín fi wá ọ̀nà àbáyọ. Ẹ kú kalẹ̀.
Nílé lódò, lókè odò, lẹ́yìn odi, ẹ pé gbogbo ojú tó ń wò mí lónìí, ojú náà ò ní fọ́. Gbogbo etí tó sì gbọ́ mi lénìí, etí náà ò ní di. Orúkọ èmi tí ẹ̀ ń gbọ́ lénìí ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo yín mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ. Gẹ́gẹ́ bí ẹ ṣe ti mọ̀ mí pé òdú ni mí, ń ṣàìmọ̀ fólóko. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ fún ọmọ aráyé lónìí. Gbogbo ìwọ tó ti rí mi rí tẹ́lẹ̀ àbí ìwọ tó ti rí mi, èyíkéyìí ìṣòro tàbí ìdààmú tó lè kojú ayé rẹ, kò sí eléyìí tí agbára Elédùmarè ò ká. Nǹkan tí àwọn bàbá wa fi ń tọ́jú, tí wọ́n fi ń ṣèwòsàn láyé àtijọ́ sì ń bẹ, kò tí ì kúrò. Gbogbo ìwọ kíwọ, ìwọ èyíkéyìí tó bá wà nínú ìṣòro kan, tá bá ní ká máa ka ìṣòro ilẹ̀ òkun, gbogbo ìṣòro èyíkéyìí tó bá wulẹ̀ kó o ní, lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí iṣẹ́ ni, lórí ìrìn àjò ayé rẹ ni, lórí àìṣedédé ni, mo fẹ́ kó o pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Dọ́gbọ́ gbogbo irú ìṣòro yìí tó bá lè wulẹ̀ kó dojú kọ, èyí tó kù kọ́dún kó parí yìí, àní fojú sunkún ọmọ o, àní fara gbàrìwẹ̀, ojú àṣà yìí ríbi, ojú àwòdì rọ́ràn, ojú wa ò ní ríbi. Fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà wo gbà o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Nọ́mbà mi rè 09060300508, 09060300508.
Àdúrà wo gbà o, ojú òní tì wá, ẹ yóò dára fún yín, yóò rọ̀ yín lọ́rùn. Àsọdún ayọ̀, àní sọdún ìbànújẹ́ o. Ọdún tó kù díẹ̀ tó kàn wá lára yìí, àní fìbànújẹ́ ṣe o, àní fọ́ gbòpọ̀ ọmọ sí o. Lágbá Elédùmarè, gbogbo ojú tó wò mí, ojú òun ò ní fọ́ o. Yóò dára fún yín, yóò rọ̀ yín lọ́rùn. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Lẹ́ẹ̀kan sí, fóònù nọ́mbà wọn lélẹ́yìí fẹ́yìn tí ẹ bá wà lókè òkun láti fi code number síbẹ̀: +2349060300508. Ẹ gbọ́ nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +2349060300508. Lẹ́ẹ̀kan sí, +2349060300508. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ jẹ́ á gbéra tán ká wọnú agbami ètò lọ. Ẹ jẹ́ kí a kọ́kọ́ mú láti apá ibí báyìí.
Ẹ káàárọ̀ sá o, ẹ ǹlẹ́ sá o, Aláàjì. First time táwa náà máa dá sí ètò nìyí o. Èmi lẹni tọ́lọ́run mọ̀ láti ìlú Cairo. Justice for Mohbad lágbára Ọlọ́run, Ọlọ́run àdé jẹ́ ká rí justice fún Mohbad lágbára Ọlọ́run. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àṣírí ti ń tú. Mo dẹ̀ mọ̀ pé òkú ọmọ yẹn kò ní sùn lọ́rùn. Ó máa jẹ́ kí gbogbo wọn máa fẹnu ara wọn sọ nǹkan tó wọ́n mọ̀ nípa ikú ọmọ yẹn lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá wà ní wọ́n mọ̀ nípa ikú ọmọ yẹn lágbára Ọlọ́run, àṣírí wọn máa tú. Bí wọ́n ṣe pa ọmọ yẹn náà, wọ́n máa pa wọn náà pẹ̀lú ògo Ọlọ́run. Ah, Ọlọ́run, Aláàjì, ó dùn mí o. Mi ì mọ́mọ́ yẹn rí o, ṣùgbọ́n kíní yẹn ó máa ń touch mi. Wàláì wàláì làzí, ó máa ń touch mi pé ah, tí bá máa fi Facebook báyìí, Mohbad ni. Orí TikTok báyìí, Mohbad ni. Kí ló dé táwọn èèyàn ṣe báyìí ẹ́? Ọlọ́run alágbára Ọlọ́run, a máa rí justice fún Mohbad lágbára Ọlọ́run. Aláàjì, ẹ kú iṣẹ́ o. Ẹ bá wa kí ayé bọ̀bọ̀ náà o. À ń gbádùn ètò wọn o. Wọ́n dẹ̀ kú ọjọ́ bí ọjọ́ Ọlọ́run á jẹ́ kán ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan-an ni, adúpẹ́, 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 adúpẹ́ o. Ẹ já tó ṣe báyìí ká tó wó tó wà lápá bí báyìí.
Ẹ kalẹ́ sà, ẹ kú ètò. Aláàjì, ọpọlọ yóò ní dọ́bọ, Ọlọ́run máa fún yín ṣe lágbára Ọlọ́run. Justice for Mohbad. Ẹ má bínú o fún ọ̀rọ̀ tí ayé gbẹ̀ngbẹ̀ tí wọ́n sọ wípé kò sí evidence tí Wùnmí lè ní ní ọwọ́ tí ó tó ẹ pé tó bá lò tí ò ní jẹ̀bi. Ó lè jẹ̀bi, ó dẹ̀ lè má jẹ̀bi lóòótọ́ sà. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ má bínú sà. Ṣe rí evidence tó wà lọ́wọ́ Wùnmí yẹn, ó dẹ̀ pé evidence tó nágbára nítorí K Bossman àti Yèyé Kúdí sọ̀rọ̀ ń pẹ̀, especially K Bossman. Evidence yẹn jẹ́ evidence ńlá lóòótọ́. Àwọn méjèèjì lọ, Wùnmí àti Mohbad lọ́jọ́ ṣiṣẹ́ fún àwọn alágbára yìí, ṣùgbọ́n àwọn evidence bóyá àwọn kan tó jọ ń transact láàrin ara wọn, gbogbo nǹkan yẹn wà ní orí fóònù lọ́dọ̀ Wùnmí. Wùnmí lè ti jẹ́ kó yé rẹ̀, ìyá ẹ̀ ó ti transfer gbogbo ẹ̀ sọ́dọ̀ ìyá ẹ̀. Òun ni wọ́n wá lọ lò against àwọn alágbára tó ń ṣiṣẹ́ fún yẹn pé if I go down, Bossman said it, K Bossman said, ó sọ bẹ́ẹ̀. Tẹ bá lè wo program Yèyé Kúdí yẹn pé if I go down, you people are going to go down with me. Torí tí Wùnmí jẹ́ kó yé wọn àti ìyá Wùnmí threatening àwọn alágbára yẹn pé torí àṣírí ńlá gidi ni, gẹ́gẹ́ bí nǹkan tó ń yẹn sọ pé àṣírí ńlá gidi ni, pé tí òun tẹ́ni tí bá ṣe òun yẹn Wùnmí, àbí tí ìyá Wùnmí náà jẹ́ kó yé wọn pé tẹ́ni tí bá ṣe Wùnmí, wọ́n máa jọ lọ ẹ̀wọ̀n ni. Torí evidence yẹn, àwọn alágbára yóò dé fẹ́ nǹkan tó máa tarnish image àwọn eléyìí. Ò kì í sọ̀rọ̀ pé bóyá ẹni tó ní ọ̀rọ̀ ti kú. Mohbad gọ́gọ́ kọ́ ló ní ọ̀rọ̀ eléyìí. Mohbad kọ́ ló ní ọ̀rọ̀ tó wà lé ọ̀rọ̀ evidence yìí, kì í ṣe Mohbad. Tó bá jẹ́ ti Mohbad, Mohbad ti kú. Tó bá gbé evidence ẹ̀ síta, to hell with that evidence. Evidence yẹn, òun ló mọ̀ forí ara ẹ̀, torí ẹni tó fẹ́ ní evidence, ṣé wọ́n fẹ́ lọ mú bàbá bọ́ fẹ́ lọ mú ìyá ẹ̀ ní wọ́n lè mú wọn, torí ẹni tó ní nǹkan tó ṣe nǹkan yẹn ti kú. Ṣùgbọ́n àwọn tó ń bá ṣe ń kọ́ wọn ò kú.
Wọ́n wà lórí ilẹ̀ kéèpẹ̀ alágbára bìkan ní láwọn èèyàn ńláńlá. Politician is among of them. Politician wọ́n wà among of them. Àwọn nǹkan yẹn ló fi kó wọn pé tí Wùmí bá fi lè lọlẹ̀, tí gbogbo nǹkan yìí ṣẹlẹ̀, wọ́n máa jọ lọlẹ̀, nítorí gbogbo evidence tó wà lọ́wọ́ lòun máa gbé síta. They will know the kind of person they are. Wọ́n lè mọ irú àwọn èèyàn táwọn èèyàn dìbò fún, wọ́n lè mọ irú àwọn èèyàn tẹ́ ẹ fi jọba, wọ́n lè mọ irú àwọn èèyàn tẹ́ ẹ fi ṣe kankan. Ṣùgbọ́n kò sálágbára tó máa gbọ́ yẹn pé, ah, àwọn people yóò dẹ̀ ní fẹ́ kórúkọ àwọn kó tání, wọn ò ní fẹ́ tarnish image àwọn, wọn ò ní fẹ́ kórúkọ àwọn kó bàjẹ́. Ìdí nìyí tí wọ́n fi ń lo ipò àti agbára wọn láti block gbogbo every angle. Ìgbà tí Mohbad kú, Wùnmí, bàbá Mohbad, kí ló ti ń pè, Darosha, àwọn méṣe báwọn náà jọ wà ní police station. Ta ló put call through sí Sam Larry tí Sam Larry fi pè tó fẹ́ kọ ìwé fún wọn? Gẹ́gẹ́ bí kan tí boss máa sọ ọ́, wọ́n ní wọ́n fẹ́ kọ ìwé yẹn fún wọn, police report yẹn wọ́n fẹ́ fún wọn ní police report ní ọ̀gá yẹn jáde síta ló ní kó máa fún wọn mọ́. After 3 hours, ó ní kó máa fún wọn mọ́. Ìgbà tó ti post, I mean, tí wọ́n ti pè, tó ti put call through sí Sam Larry, ó wá sọ, ó ní all stations settled, no case. All stations settled, no case. Evidence tó wà lọ́wọ́ Wùnmí sáà, evidence ńlá ni. Àwọn alágbára ló ní, àwọn alágbára tó dẹ̀ ní, wọ́n ṣì wà live, they have no dead. Wọn ò dé ní ever ever gbà gbogbo anything tó ń bá rí láyé yìí ló máa fi back Wùnmí up láti má lè jẹ́ kí Wùnmí leak secret yẹn tí ayé ò gbọdọ̀ fetí gbọ́, tó dẹ̀ jẹ́ pé Spending, Prime Boy, wọ́n ti sọ fáwọn tó máa sọ fún. Ṣùgbọ́n èyí tó jáṣírí tó tún dì mí ju táwọn yẹn sọ, ó wà lọ́wọ́ Wùnmí, táyé ò dẹ̀ gbọdọ̀ bá wọn gbọ́. Ẹ rí pé wọ́n bá díẹ̀ táwọn ọmọ yìí sọ ń ta, táyé yẹn kú ní bọ́tà tó sọ pé wọ́n ti sọ pé báyìí tó tẹ̀ tí sọ kọ́kọ́ tó sọ àṣírí ńlá yẹn kò ì sọ o. Ẹ rí pé wọ́n dá Prime Boy padà. Wọ́n ní láti àwọn ọmọ tó sọ fún pé 3 million, wọ́n ní láti increase ẹ̀ sí ₦20 million. Ibo ni kàn ti rí? Kò síbi tó ti fẹ́ rí. So àwọn alágbára ẹ̀ ló wọ ìfẹ́ pé torí pé kí Wùnmí máa mú tó bá mú evidence sílẹ̀ pé kankan ò lè ṣẹlẹ̀ yẹn. No, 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 a lot will happen. Nigeria will scatter. Even k boss máa sọ, Yèyé Kúdí gan sọ pé ìwọ̀nba nǹkan táwọn gbógun táwọn bá sọ, Nigeria máa dàrú, Nigeria máa scatter. People tó wà ní ọ̀rọ̀ yìí tí Wùnmí ní evidence wọn, àwọn alágbára tó ní òṣèlú ńláńlá tó di Nàìjíríà mú ni. That's my word, sir. Ẹ ṣeun, sir.
Ẹ rí i pé nǹkan kan báyìí, ṣùgbọ́n kinní kan tí mo mọ̀ òun ni pé gbogbo ọ̀rọ̀ ẹnìkan kò gbọ́dọ̀ gbọ́, ẹ gbọ́dọ̀ sọ fún yàn, èèyàn ò gbọ́dọ̀ gbọ́, ẹnìkan ò gbọ́dọ̀ mọ̀. Ẹ rí pọ́jọ́ kan máa jọ́ kan, èèyàn kan náà ló máa padà sọ jáde, èèyàn kan òun náà ló máa padà sọ jáde. Ẹ̀yà tó gbọ́n tó wà níbàyìí.
Azam. Ẹ jọ̀ọ́, orúkọ tèmi ni Ọ̀túnba Iyọlá Karim. Ẹ jọ̀ọ́, mo sáré fẹ́ sọ sí ọ̀rọ̀ kékeré kan tí mo lè fẹ́ kẹ́ bá mi play lórí ọ̀rọ̀ woman kan tó pè wọlé lórí program lórí ọmọ Mohbad tó wà lọ́wọ́ Wùmí, tó ní pé tí wọ́n bá gbogbo àwọn embassy máa ṣe DNA test. Ó ti gbé lura wọn ṣe mistake. DNA test tó ń gbọ́dọ̀ ṣe fún ọmọ tó yàn máa mú bọ́ńdù òyìnbó ni pé ẹni tó bá ti ń gbé ìlú òyìnbó tẹ́lẹ̀, Mohbad ò dẹ̀ gbé ìlú òyìnbó, Mohbad ò sì jẹ́ resident, kò sí irú visa tó bá ṣe, kò tí jẹ́ resident. Wọ́n jọ ń lọ, wọn ò jọ lọ, wọn ò ní di DNA test fún ọmọ Mohbad kánú gbé wọn jọ ń travel pọ̀, unless kánú Mohbad ti wà bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti ń gbé bẹ́ẹ̀, tó ti ní resident, tó ti ní gbogbo everything, tó wá fẹ́ invite wọn wọlé àti family, ìyẹn náà máa ṣe DNA test sá. Àkíyèsí mo ní kí n pè yín sí nìyẹn. Mohbad ò ní resident permit of Canada, so they are not going to do any DNA test fún ọmọ yẹn ká ní wọ́n ṣe visa fún. So Mohbad náà mọ̀ nǹkan tó ń ṣe, òun ló ṣe ń bínú láti lẹ̀ pé òun ò ní ṣe visa. Visa tó ń ṣe, just for normal visa ni wọ́n ń ṣe, just 2 years, 5 years, 3 years, òun ni.
Ẹ má pè wá, a kì í gba call ní People's Opinion. A ti ṣàlàyé tẹ́lẹ̀ pé a kì í gba call.
Àwọn voice note tẹ́ ti fi ṣọwọ́ sí wa, òun nìkan tí à ń yẹ̀ wò. Ẹ jẹ́ àwọn tó tún wà bíbá yìí.
Jàre, mo ní àwọn calls kan tó ń wọlé ìgbà tí mò ń fi voice note yẹn lẹ̀, ó kàn ń já, ó kàn ń ba gbogbo ẹ̀jẹ̀ ní, so mo ṣe delete ẹ̀ tí mo ní láti re-record. Nǹkan tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ lẹ́ẹ̀kan ni pé àwọn wọ́n ní rich àbí politicians, wọ́n hate àwọn aláìní, wọ́n ń ṣe wọ́n báṣabàṣa. Kàṣà ni wọ́n rich kórìíra poor people, poor people náà wọ́n kórìíra rich or anybody, especially poor people, wọ́n kórìíra ẹni tó bá pàṣípò ń ṣe dáadáa ju wọn lọ. Òun ni ọ̀rọ̀ Naira Marley tí everybody ń nawọ́ gan, tí wọn ò ní any evidence pé wà ń bẹ̀ tán ni wọ́n fi ẹ̀sùn kàn. Police tó dẹ̀ fi ẹ̀sùn kan òun náà ló fi ẹ̀sùn kan Prime Boy pé Prime Boy ní Mohbad bá jà last, even though gbogbo á mọ̀ pé kò sí ìjà láàrin Prime Boy àti Mohbad. Nǹkan tó ọlọ́pàá sọ nìyẹn, so ẹ̀sùn náà nìyẹn. So tẹ́ bá lè sọ pé wọ́n fi ẹ̀sùn kan Naira Marley, ẹ̀sùn bully, which police sọ pé alleged, that mean allegation ni, court ló máa prove it whether it's true or not. So ṣé rí bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn. Tí ó bá dáa fún pé kán mú èèyàn kan without evidence, then á ti gbà pé kán mú any other people without evidence nìyẹn. Kí ni ẹ̀ṣẹ̀ Naira Marley? Wèrè ni. Èmi tẹ̀ believe ó ní autism, ó ṣe kéde díẹ̀. Ìyẹn ò kàn wá. Fẹlá Aníkúlápó, ó gbé nílé ayé, ó gbé nílé ayé. So tí Naira Marley bá jẹ́ wèrè, wèrè ẹnu ọ̀nà ilé ẹ̀ ni. Ẹni tí ò bá fẹ́ kí Naira Marley mú ọmọ òun sọ́dọ̀ kò ní mú ọmọ ẹ̀ lọ́lé Naira Marley. So Fẹlá gbélé ayé, so Naira Marley a gbọ́dọ̀ filẹ̀ kò lọ́rùn kóun náà gbélé ayé. Ẹni tí ò bá lè, òbí tí ò bá lè bá ọmọ ẹ̀ wí, gbogbo ara ti raise ọmọ. Ọmọ mi ò mu sìgá rí, nfẹ́ lè ní kò mu ọtí rí gan. Gbogbo mi ìrọtí lẹ́nu ẹ̀ rí, mi ì dẹ̀ rí kò mú lójú mi rí. Nfẹ́ lè ní kò mu ọtí rí, but I believe ó máa ti try rí. Ẹni about 30 years old ọmọkùnrin. So òbí tí ò bá lè tọ́ ọmọ ẹ̀, wọn ò lè blame ẹ̀ lórí Naira Marley. So and that is that. So ṣẹ́rí justice in Nigeria, àwa èèyàn a gbọ́dọ̀ fẹ́ justice òótọ́, kì í ṣe justice àbòsí pé kọ́ ló máa mú innocent people. Prime Boy is innocent, so is Naira Marley until proven guilty. Bí system tí àwọn tó ní ọpọlọ bó ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. But Nigeria, unfortunately, àwọn tó ní àrùn ọpọlọ ló pọ̀ jù. Ẹlòmíì, nǹkan tó máa sìn láti ayé táwọn ọmọ ọmọ ẹ̀ náà máa sìn ẹ́, ó ti gbé lórí ara ẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad, torí èpè tó nìkan gbé Naira Marley ṣẹ̀ ọmọ ọlọ́mọ tó lè máa mọ nǹkan kan ní nǹkan tó wà nílẹ̀ yìí. Èpè tán nìkan gbé ṣe táyà rí dá. So tí ọmọ yóò tọmọ Naira Marley yẹn bá innocent, gbogbo orí àwọn àti àwọn ọmọ wọn tó ṣe èpè ní orí àwọn ló máa gbé. Ó ti di dandan, ó ti di dandan, because Bible ní a gbọ́dọ̀ máa rí àrídájú. Abálẹ̀ sọ ní ká wá gbogbo gbogbo dájú, ká dẹ̀ mú ètò jẹ́ òótọ́ dání. Bí èmi sì mú accuse Wùnmí and because Wùnmí wà lọ́dọ̀ Mohbad, ojú ẹ̀ ní everything ti ṣẹlẹ̀, and she's not saying anything. So ó yẹ justify reason ta fi accuse Wùnmí. So Darosha gan, mi tí sọ anything pa because I don't know. Yeah, wọ́n ló wà mẹ́, òun ló ẹ̀ ń bá wọn ló ṣe gbogbo ẹ̀. Wùnmí, tí Wùnmí ò bá jẹ́ gbà, gbogbo nǹkan ìṣẹ̀lẹ̀ kò ní ṣẹlẹ̀, because Wùnmí àti Mohbad lọ́jọ́ ń gbélé. So nǹkan bá tèmi kàn fẹ́ sọ yẹn, kí àwa èèyàn tá à ń wá justice, àbòsí tó wà nú ẹ̀, ká stop ẹ̀ first of all. Bó ṣe bí ẹrú lọ́ ṣe bí ọmọ kan tó wà nù national anthem Yorùbá nìyẹn. Ká má sọ pé, "Ah, ẹni yìí o, ẹ wọn ní justice pé ẹni yìí ò ní ò deserve justice because a ti paint ẹ̀ pé èèyàn báyìí." Ẹ wo, mi fẹ́ fi long message sílẹ̀. Ok, ẹ ṣe nínú within busy schedule mi ni mo ṣe ń sáré fi àwọn messages
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín mà. Ẹ máa tẹ̀lé ọ̀rọ̀ yín bó ṣe ń lọ o, kẹ́dẹ̀ máa tẹ̀lé opinion tí ẹnìkọ̀ọ̀kan fi sílẹ̀, torí pé nínú ọ̀rọ̀ tí gbogbo èèyàn bá sọ, ó di dandan a máa rí òótọ́ ọ̀rọ̀ gbà mú bẹ̀. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Hello, ẹ kálẹ́ o. Ẹ jọ̀ọ́, láti London ni mo ti send message. Ẹ jọ̀ọ́, this is my first time. I don't even know how to go about it. But ẹ jọ̀ọ́, ẹ bá mi play message kí gbogbo ọlọ́pàá Nàìjíríà àti DSS o àti lawyers o tó wà ní in charge of this case kàn jọ. Ṣé àtàwọn tó ń mú àti Naira Marley o àti Sam Larry o àti Prime Boy àti Spending àti nurse, now wọ́n náà ń ṣe autopsy. Autopsy tó ń ṣe ní ìlú òyìnbó, mo wò pé àti gbogbo ẹni tó wà ní ilé yẹn, wọ́n máa gba fingerprint wọn, wọ́n máa gba fingerprint Naira Marley, wọ́n máa gba fingerprint Sam Larry, wọ́n máa gba fingerprint Prime Boy àti gbogbo àwọn tí wọ́n dárúkọ ẹ̀ pọ̀ wà involved in this case. Darosha tó embalm, tó ti di medical doctor abẹ́ẹ̀lé, táàmù ẹ̀ pé bàbá ẹ̀ oníṣègùn ni, tó embalm èèyàn, wọ́n máa gba fingerprint ẹ̀. Gbogbo ẹni tó lọ́wọ́ àtẹni tó domi sí lára, ó yẹ kó gba fingerprint, kó lọ sínú ilé yẹn, kó take wall print, kó ṣe everything. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé sí orí afẹ́fẹ́ pé ṣé wọ́n ti ṣe fingerprint gbogbo wọn? Ẹ jọ̀ọ́, tí mi bá mọ kíní ìṣe, ẹ jọ̀ọ́, ẹ send message mi padà bí mo ṣe máa ṣe. First time mi, but mo ń wo program yìí all the time. I don't know how to go about the question. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bi wọ́n pé ṣé gbogbo ẹni tó mú pátápátá, because autopsy, wọ́n láti rí fingerprint àwọn èèyàn lára ẹ̀, wọ́n láti róúnjẹ tó jẹ last, wọ́n láti rómi tó mu last. Gbogbo nǹkan ẹ ló yẹ kán ṣe bí wọ́n ṣe ń ṣe nílùú òyìnbó. A gbọ́ pé wọ́n ti dismantle camera, but camera máa ní kinní náà. Ó ṣàdáwọn make tó ṣe camera yẹn, wọ́n lè get fact látòrí ẹ̀ náà. Then mobile phone Mohbad látijọ́ yìí, a gbọ́ anything. Kí ni nọ́mbà mobile phone Mohbad? Contract ẹ̀ dọ́dọ̀ àwọn kìíní ẹ̀, network provider ẹ̀. I think something is behind this thing. Àwọn kan wà nídìí ọ̀rọ̀ yìí. Ẹ fi Ìyábọ̀ Òjó sílẹ̀. Ẹ Yorùbá máa ń sọ pé àpèpọ̀ lẹ́yìn kinní kan ni ọmọlẹ́yìn apá tiẹ̀ náà. Ẹni tó dẹ̀ lọ sin ẹ̀gbọ́n ẹ̀ ní hòhò ni kó máa wò pé bọ́ ṣe máa sin òun náà hòhò nìyẹn lọ́rọ̀ Ìyábọ̀, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò kàn family ẹ̀. Àwọn Ìyábọ̀ tó gbé lọ sí London, ṣé wọn ò rí nǹkan kan ṣe sí, àbí kó máa sọ pé òun ò sọ fún ẹ pé òun ní issues? Ṣé bọ́ ọ́n tó sọ fáwọn ní London pé òun ní di security tán ní kì í ṣe Nàìjíríà níbí, London kò ní di security. Gbogbo àwọn people yìí ló yẹ kán kó pọ̀tẹ́lẹ́dà Mohbad olẹ́dàá ìmọ́lẹ̀ tó ń jẹ́ á jẹ́ kẹ́ gbogbo wọn ṣẹlẹ́yà ni. Ọlá gbogbo abiyamọ tí wọn ò tí ì sùn, tí wọn ò tí ì wo, gbogbo ibi tó bá sáde, Ọlọ́run á tú wọn. Nǹkan tó bá wọn kán gbé jáde, nǹkan tó bá wọn kán gbé sórí afẹ́fẹ́, kò ní ìtumọ̀ mọ́ ju pé kán jáde, kán ní kí Wùnmí jáde kó sòótọ́ kú tó pọkọ ẹ̀, Dàróṣà, gbogbo àwọn tó wà nù lẹ́yìn. If not, kán jẹ́ ká ro Muslim ní alájà ní but ẹ jẹ́ ká ro Mohbad, bàbá Mohbad. Ẹ forget about aṣọ àdúrà, gbogbo aláṣọ àdúrà ni.
Ok, èrò ọkàn tí wọn òun náà fi ṣọwọ́ sí wa yẹn. Ẹ já tó gbapá bíbá yìí, ká tó wo nǹkan tí wọ́n máa bá wa sọ, ká tó wo nǹkan tó wà ń bẹ̀.
Ẹ káàárọ̀ sir, ẹ jọ̀ọ́, ẹ má.
Ah, voice yẹn ò jáde. Ẹ jẹ́ ká play voice ẹ̀ lómi. Wọ́n sọ̀rọ̀ sínú.
Hello, Alhaji. Ẹ káàsán o, àbí mi mọ time tẹ wà níbẹ̀ yẹn. Nǹkan tẹ̀mí rí náà, ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí. Wùnmí, ẹ má bínú o, àṣírí kí ni Wùnmí ní lọ́wọ́? Pátápátá àríró ẹ̀rí lábẹ́ ọ̀run yìí. Á ní bóyá Mohbad ò lè fún yàn lóyún, kò lè fóbìnrin lóyún. Ẹ sọ fún mi, ṣé tuntun ní lábẹ́ ọ̀run ni? Ṣé òun ló wá láti kú lọ ni? Nítorí tẹ bá wo kíní sọ́tún, tá wò ó sósì, gbogbo wa la mọ̀. Ẹni tó kàn máa sọ síta pé à tó máa fa Wùnmí jáde pé Wùnmí ni ẹni tó wà nídìí iṣẹ́, òun ló pa Mohbad nìkan ló kù. Kò sẹ́ni tí ò mọ̀.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ipe ikú Mohbad kò ṣe látọ̀dọ̀ Ọlọ́run o, látọ̀dọ̀ ìyàwó tọ́jọ́ ń gbénu lé ni. Kíní yóò ṣẹ̀yìn lẹ́yìn Wùnmí? Ṣé bó ti pa ń sìn? Ó ti pa, ó ti mọ, ó ti rí, ó ti rí, ó ti rẹ́yìn ẹ̀. Àà, inú mi dẹ̀ dùn fún irú ẹ̀dá tí ọmọkùnrin náà jẹ́. Mo mọ̀ pé kò lè nísinmi kí ọdún ìkó tó jálẹ̀ sẹ̀, àṣírí ẹ̀ máa tú jù báyìí lọ. Bó máa lọ bá ní o, mo mọ̀ pé mi ò ní ìdájọ́ ẹ̀kọ́ tó fẹ́ ṣe o, bọ̀tọ̀ Ọlọ́run wà lẹ́nu ẹjọ́ yẹn, Ọlọ́run dẹ̀ wà lẹ́nu ìdájọ́ yẹn. Ọlọ́run mọ̀ mo fẹ́ fi ṣẹ̀sín torí irú ẹ̀dá tó jẹ́ ni tí èṣù, irú àwọn èṣù tí àwọn irú àwọn tí èṣù ń yá lónìí ilẹ̀ Nàìjíríà nìyẹn, àwọn ọ̀dọ́ tó ń da orílẹ̀-èdè irú ẹ̀ nìkan nínú Wùnmí yẹn. Abẹ́ òbí kan ló dẹ̀ ti jáde tó rẹ́ni ibi tí ò rẹ́ni kọ́ òun. Torí náà mo mọ̀ kọ́ lọ́wọ́ á san ẹ̀san ẹ̀ fún wọn. Bóun kan pawọ́pọ̀, kó jẹ́ àdúrà wà ń bẹ̀ o, bó jẹ́ àbúrò ìyá Mohbad wà ń bẹ̀, gbogbo bó ṣe nǹkan jọ pawọ́pọ̀ pátápátá lágbára Ọlọ́run, ọdún ìṣe àṣírí wọn máa tú. Kí ilẹ̀kùn ọdún yìí kó tó tì, Ọlọ́run á túnú àṣírí gbogbo wọn ní gbangba. Ní tèmi nìyẹn o, torí pé kò tiẹ̀ ṣe tó tiẹ̀ ń dùn mọ́yàn ọ̀nù. Ẹ jẹ́ ń sọ ní ṣókí ká dẹ̀ fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ máa bẹ́tò lọ, ẹ ṣé gan.
Ẹ ṣeun, adúpẹ́ lọ yín pé kò gùn jù. Mo lérò pé ẹ ń tẹ̀lé bí gbogbo ọ̀rọ̀ ẹ ṣe lọ. Mo rí i pé bí gbogbo ẹ ṣe ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, òun náà lẹ ṣe ń tẹ̀lé. Ẹ dẹ̀ ti ń gbọ́ èrò ọkàn àwọn oníkálukú, ẹ ti ń gbọ́ opinion àwọn èèyàn lórí people's opinion. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú.
Olóòtú, mi tiẹ̀ fẹ́ gbọ́ pàṣírí kankan wà láàrin Mohbad àti Wùnmí tó fẹ́ tu, kò sọ̀rọ̀ ńbẹ, kò tiẹ̀ sọ̀rọ̀ kankan bẹ́ẹ̀ rárá. Ẹ kúrò lórí ọ̀rọ̀ yìí. Tí bàbá Fálànà, ẹ jẹ́ ká ṣìwọ́ jókà tí bàbá fẹ́ yọ. Ẹ má jà tí crucify bàbá o. Ṣe pé bàbá pàpà lọ́mọ tó ń kọrin, àwọn náà dẹ̀ nígbàdúrà irú nǹkan tí Wùnmí ṣe kó ṣẹlẹ̀ sọmọ tí wọn. Ẹ má jà tí crucify wọn. Ẹ wò, ìgbà tó ń mú mi máa lọ bá bàbá Fálànà, bàbá Fálànà ọ̀nà ò mọ̀ pé Wùnmí nìkan ló fẹ́ dá lọ́ọ̀yà gbà. Nǹkan tó tẹ̀ nídìí lọ́ọ̀yà fún kò sẹ́ni tó yé ìsín la ṣe mọ̀ pé ọwọ́ ẹ̀jẹ̀ ọwọ́ ẹ̀ gan-an ló torí ẹ̀ gba lọ́ọ̀yà. Bàbá yẹn rò pa lọ́ba family entirely ló ń fẹ́ jà fún ni. Bọ́ ibi tó bá dé yìí, bàbá máa wò ó. Wọ́n láti parí case ẹ̀ coroner inquest wọn tán, tó máa parí ẹ̀ tó kọ report wọn, wọ́n lè back out. But for now, wọ́n lè back out, ìbí lọ́ọ̀yà làwọn náà, wọ́n ní lè back out nsìn. Lórí Timothy, gbogbo owó ta tán ní kan dá, mo pẹ̀lẹ́ ń tó dá 70 million yẹn, 70 million plus, mo pẹ̀lẹ́ àwọn tó bá dá tó dá. Ọlọ́run Elédùmarè tó dá mi ń gbọ́ tí bá ń parọ́. Wọ́n kó fún bàbá, bàbá ò gbà náà, ó ní kó lọ kó fáwọn parents ẹ̀, àbí ó ní kó lọ kó fáwọn family, wọ́n kó fún wọn náà. So kí ẹ lọ ni Wùnmí fẹ́ kó fún bàbá Fálànà tí bàbá Fálànà máa fi ba kárí àwọn jẹ́? Kò possible. Ẹ ṣáà ẹ já àṣìjókòó náà ká fún òdòwọ́ káwọjọ́ kan àti bàbá Fálànà máa yọ ìyẹn lórí ọ̀rọ̀ bàbá Fálànà. Àṣírí kan kò sí lọ́wọ́ Wùnmí. Nínú mọ́tò tí wọ́n Mohbad tó ń pariwo pé Mohbad is dead, bọ̀bọ̀ Sam Boy Boy Sanusi, ọmọọṣẹ́ ẹ̀ Sam Larry ni, Dubai ló wà dísí àrímọ́ àrípọ́lọ́pàá pè òun ni wọ́n sọ pé ojú ẹ̀ wú. Wùnmí ló Wùnmí ní ìsìnàkójú òun ló gún Mohbad. Gbogbo wọn lọ́jọ́ ná Mohbad, gbogbo wọn pátá náà jọ ná Mohbad. Ṣẹ́rẹ́ àdúrà yìí, ọmọ èpè gidi ni o, kò ń ṣe ọmọ gidi. Ẹnu ẹ̀ lẹ́ẹ̀bá ti gbọ́rọ̀ gangan, ọmọ èpè ni. Prime Boy o, Spendi o, lágbára Ọlọ́run wọ́n máa jáde lágbára Ọlọ́run. Wọ́n ti mọ̀ wípé wọ́n máa jókòó lọ́la torí pé wọ́n mọ̀ pọ́n ti cancel date last week yẹn, òun náà ṣe release wọn now tó náà tún ṣe postpone náà, postpone ẹ̀ pàtó nípa àwọn ọmọ yẹn jáde. Ẹ̀rí pé wọ́n sáré tún ní kókè, wọ́n tún change date sọ́la, wọ́n á pẹ̀lú àgbà àwọn ọmọ yẹn sọ́dà wọn ò ní lè dé ibi tó ti ń lọ sọ nǹkan táwọn ọmọ ń pakú mọ̀ gbogbo ń pa ọ̀rọ̀ Mohbad. Àṣírí Wùnmí máa tún Wùnmí àtàwọn ọ̀sán gbé ẹ̀ Darosha ń kò even manager bó kí ló lóun jẹ yes manager òun náà gbẹ̀yìn wọ́n láti rí gbogbo àwọn tó jọ wà nínú ilé yẹn. Then yá Wùnmí ó lẹ́jọ́ jẹ́, yá Wùnmí lẹ́jọ́ jẹ́, ó lẹ́jọ́ jẹ́. Ìyábọ̀ àbí bọ́sẹ̀ kan náà porúkẹ́, ó lẹ́jọ́ jẹ́ nítorí pé àníṣe òun náà ti gbọ́ díẹ̀ díẹ̀ lẹ́nu ọmọ ẹ̀. Kò sí bó ṣe lè rí nà ọmọ yẹn àti sọ díẹ̀ díẹ̀ nípa ẹ̀gbọ́n fún mi ríru ọmọ ìyá táwọn yẹn jẹ́. Even Darosha, mi ríru ọmọ ẹ̀yẹ bá àbúrò ìyá Wùnmí ni èmi náà láàbúrò táwọn tí mo lè rí bó ṣe ń ṣe, bóyá ń ṣe sáwọn ọmọ tiwa náà, àbí gbẹ̀yìn bàbá mi, màmá mi, bàbá mi, àrí bóyá ń ṣe sáwọn ọmọ tiwa náà.
So báwo ni ọmọ ẹ ṣe máa ṣe irú ẹ̀, àbí àbúrò ẹ ṣe máa ṣe irú nǹkan tó ṣe fún Mohbad yẹn fún? Ah, ó lágbára o. Ìyá Mohbad gan, ó lọ́rọ̀, ó sì lọ́rọ̀, òun náà lọ́rọ̀ sọ. Ọ̀rọ̀ gidi wà lẹ́nu ẹ̀ tó máa sọ, ṣùgbọ́n pàṣírí kan wà lẹ́nu mi tó fẹ́ tún pa Mohbad, that one is gone. Kò ń sọ̀rọ̀ ẹ tiẹ̀ kúrò lórí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ kú Mohbad yìí, àṣírí ti tú náà. So wọ́n ní kọ́ lọ bá wọ́n ní federal government ò gbọ́ sí mi, ilé believe pé kò gbọ́ sí. Ṣùgbọ́n sẹ̀nà àwọn èrò National Assembly lọ sílẹ̀ Wùnmí àti ìyá Mohbad. Ṣé federal government ò gbọ́? Kò mú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí? Then Governor Sanwó-Olú kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe, ó ti pẹ́ tó ti ń ṣe lórí ọ̀rọ̀ bá mi ṣe tó ń sọ yìí. Ìgbà tó sọ wípé ẹ̀wọ̀n máa mẹ́ni tó pa bá mi ṣe tí wọ́n mú bọ̀bọ̀ driver yẹn, ìwọ níwà gbà tí wọ́n ń já àwọn criminal yẹn lẹ̀ tó ń wọ́ bá mi ṣe, ìwọ lọ o mọ̀ wọ́n rí. Kò possible. Tó bá tọ́ṣọ̀ bọ̀bọ̀ yẹn tọ́rọ lè tọ́ṣọ̀, á sọ báwọn àti wọn ṣe jẹ́. Ṣùgbọ́n fọwọ́ yẹpẹrẹ mú gbà tó yẹ pé àwọn náà òṣèlú wọn á náà nídìí aláboyún méje, ọlọ́mọ mẹ́ta. Ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ bó ṣe wà yẹn, Sanwó-Olú ọwọ́ ẹ̀jẹ̀ kún ọwọ́, I'm still saying it, ọwọ́ ẹ̀jẹ̀ kún ọwọ́ ẹ̀. Wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ Mohbad, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, wọ́n mọ̀ bó ṣe gbé lọ station tí wọ́n gbòkú ẹ̀, wọ́n mọ̀ plan wọn ọ̀tọ̀ lórí. Ọlọ́run ló yọ bàbá Mohbad tó ní kó lọ sí. Tí ò bá sí yẹn, tó bá lóun gbé lọ bìkọ́ àbóun gbé lọ lọ, wọ́n á tún wọn ọlọ́pàá kó lọ wílé ẹ̀ lọ́nà, because àwọn tó fún wọn ní information làwọn Dàrúsà àǹkó àti Wùnmí. Àwọn náà jẹ́ Wùnmí, Dàrúsà àti àwọn tó ń back wọn. Ọbẹ̀ Ẹlẹ́gùṣì, ọwọ́ àwọn náà mọ̀ náà. Kí ló mórúkọ wọn jáde? Sáwọn nìkan lọ́ba tó wà bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n pẹ̀lú petition tí Mohbad kọ, àwọn náà máa pẹ̀lú tọ́lọ́pàá fi gba tó fi gbàwé tó bá fi lọ sin ọmọ tó gbà padà. Landlord mi kú, inú ilé ló kú sí, nǹkan kan òṣèlú náà lọ party, ó dé ló tilẹ̀kùn mọ́ rí, ó dẹ̀ kú síbẹ̀. Ó gbé girlfriend gan wálé, girlfriend gan kọjá lọ́ntẹ̀, kò sẹ́ni tó mọ̀ nǹkan kan torí kò níyàwó lé. Wọ́n gbòkú ẹ lọ sí mọ́ṣúárì, wọ́n gbà náà. Kí ló dé tán ní gbòkú Mohbad ní mọ́ṣúárì? Kí ló dé tán ọlọ́pàá ò ní fún wọn ní ìwé lọ sí mọ́ṣúárì kó fi gbé sí? Ẹ ń kọ́ múra wọn re gidi. Wọ́n ṣe wà yẹn, Ọlọ́run máa padà dé sí gbogbo wọn lọ́nà àìda. Tó bá jẹ́ ká ró òtítọ́ ọ̀dọ̀ ẹ tó pa Mohbad, ó ti hàn gbangba, àwọn tó pa àti rí wọn. Kí ló dé tí ìjàmbá Nàìjíríà ṣe yamayama báyìí? Ó dá mi lójú, Sanwó-Olú kò lè sọ̀kalẹ̀ dáadáa.
Ok, ẹ ṣeun mà. Èrò ọkàn títí wọn òun náà sọ yẹn. Ẹ jẹ́ àtúnṣe sí apá bí káwọn tó wà ń bẹ̀.
Hello. Ṣe rí ọ̀rọ̀ ohun tí mo fẹ́ kẹ́ Akeem ló sọ̀rọ̀ láti US, Chicago. Ohun tí ṣe rí gẹ́ẹ̀ náà, ohun tí a fẹ́ kẹ́ ṣe fún wa, èmi ò bá ní kẹ́ kọ petition lóríṣi mẹ́fà àbí mẹ́jọ ní different different name, kẹ́ send it sí governor's office. It will help. And then again, kẹ́ tún kọ another pleading petition again sí Mr. Falana tó lóun jà fẹ́tọ̀. Ṣé lọ́ọ̀yà tó ń jà fẹ́tọ̀ tó ní irú case bẹ́ẹ̀ yẹn dàtí pé ẹ̀tọ́ tó ń jà fún ẹ̀rọ ló pọ̀ jù náà? Tó fẹ́ lọ defend onírọ́, ó fẹ́ lọ defend killer ní kóòtù ni. Ó yẹ kẹ́ kọ lẹ́tà sọ́fíìsì òun náà nínú kó jáwọ́, kó kúkú wá against girl yẹn, kó má borúkọ ara ẹ̀ jẹ́, because òun gbọ́ngàn la mọ̀ ní number one lawyer, number one SAN the whole Nigeria. Ibi tó àwọn respect Yorùbá náà dé, kò ṣe gbogbo ẹjọ́ ni ó yẹ kí ni wọ́n máa gbà ìfọkàn tó lè gbẹ́jọ́. Kọ́kọ́ wò, kọ́ wo ẹjọ́ náà bó ṣe jẹ́, bó ṣe yẹ. Sọ̀rọ̀ mi ò yé yín, èmi ò ní sọ̀rọ̀ jù báyìí lọ, ṣe gbọ́.
Ok, ẹ ṣe gan. Ẹ rí oríṣiríṣi àwọn opinion bó ṣe ń jáde, bí oníkálukú ṣe rí àtọ́jú tí wọ́n fi wò ó. Èwo ló tún wà lọ́wọ́ ìsàlẹ̀ iná? Ẹ jẹ́ àyẹ̀wò, ẹ jẹ́ àyẹ̀wò.
Ẹ Kú ètò Aláàjì, ẹ kú àtàárọ̀. Mi náà tún ní láti Nàìjíríà. Mo ní lórí àyẹ̀wò ẹ̀jẹ̀ tọ́nà fẹ́ ṣe fún ọmọ Mohbad, tí Wùmí sọ pé ọ̀nà mẹ́ta ni wọ́n kàn ti ṣe, bàbá Mohbad náà ni ó gbọ́dọ̀ san owó yìí. Ṣé bóun ló la ọ̀nà mẹ́ta sílẹ̀? Kí ló dé tóun náà lè wá owó tó fi máa ṣe ìyẹn bẹ́ẹ̀? Tó bá dá lójú, tó dá lójú, wàhálà kò sí ní tó lé níbi pé bàbá ẹgbọ́n ọmọ yín, ọmọ yín leléyìí, ẹ lọ ṣàlẹ̀wò tó bá wù yín fún. Ó ṣàfẹ́ kí wọ́n dojú gbogbo ẹ̀rú nísìn. Ẹ̀ ń fa ti autopsy látijọ́ yìí kò ní kókó. Òun náà tún ń sọ ọ̀rọ̀ DNA, wọ́n ń fà lọ́wọ́, èyí ò tún ń lọ díẹ̀díẹ̀ tí Dàrúsà tún wọ̀ lẹ́nu ṣẹ́yìn pé autopsy yẹn nísìn ẹni a kò sọ nípa ẹ̀, wọ́n ti gbéyàn jù sẹ́gbẹ̀ẹ́ kan mọ́ báyìí, àgbọ́dọ̀ àgbọ́dà nǹkan kan lórí ẹ̀, ìyẹn ti die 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 down. Tí DNA ńlá fọ̀sẹ̀ tó lọ ṣe, òun complain pé àfi tí condition tó máa gbé àwọn family ọkọ òun sí ni pé hospital mẹ́ta inú ti gbọ́dọ̀ yẹ kíní wò ní Amẹ́ríkà wà ń bẹ̀. Ọmọ yẹn ò dẹ̀ ní passport, àbó ti gba passport tẹ́lẹ̀ tó fi ní pé àwẹ̀ ni ó ti máa lọ ṣe DNA. Ẹ wò ọ̀rọ̀ yìí, àfi kọ́ ló ń bá wa dá sí i, Ọlọ́run kó dá sí i, àní pé káṣírí wọn tún kán sẹ̀sìn ibi tán ti ń sọ ogun tán sọ ìkan sì wí kan sì sọ Aláàjì ní ìsìn ọ́pítọ́sì ní ìsìn àwọn ọlọ́pàá ò sọ̀rọ̀ kan lórí ẹ̀, wọ́n ń ṣe lọ́wọ́, wọ́n ń ṣe lọ́wọ́, wọ́n ń ṣe lọ́wọ́ láti ìjọ yìí. Oṣù kẹta ni ó máa pé níjọ́ wò yìí ló máa pé níjọ́ mélòó tí wọ́n ti ń ṣe àyẹ̀wò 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 látijọ́ yìí. Àwọn ọlọ́pàá Nàìjíríà wọ́n lágbára, wọ́n lágbára o, àfi kéèyàn má kó sí páńpẹ́ wọn. Ẹ ń bá jí búrẹ́dì, wọ́n rẹ̀jọ́ rẹ̀ ṣe lásìkò. Ẹni tó bá jí kúlí, wọ́n rẹ̀jọ́ rẹ̀, wọ́n fún lẹ́wọ̀n tí wọ́n fún lásìkò. Tó bá ti wá rí páwọn alágbára wà nídìí ọ̀rọ̀, wọn àmọ́ da bí wọ́n ṣe ń sún síwájú, wọ́n máa sún sẹ́yìn, wọ́n máa sún síwájú, wọ́n máa sún sẹ́yìn, débi pé nǹkan fẹ́ ni pé kí àwa èèyàn tá à ń sọ́pọ́ọ̀tì Mohbad yìí, nígbà tá a bá ń júwà sọ́n júwà sí pé ó máa rẹ̀ wá, wàláì kò dẹ̀ lè rẹ̀ wá o, kò dẹ̀ lè rẹ̀ wá, ará ọmọ lè sí ni. Àwọn ni wọ́n padà ṣẹ̀sìn sẹ́, yóò fún gbogbo wọn lákàmọ́ débi pé mo ní bọ́ níbẹ̀. Bádájọ́ ayé bá dáadáa, Ọlọ́run ó tún dá, bí tiẹ̀ bí wọn ò dáadáa, Ọlọ́run ó tún dá. Àmọ́ mo mọ̀ pé òtítọ́ fojú wọn. Aláàjì, ẹ mọ bí tó.
Ẹ ṣeun, ẹ kú làákàyè mọ́. Ẹ jẹ́ ká tó ohun tó wà ní ibi ọwọ́ ilé yìí náà, káwọn tó wà sálẹ̀ ń bíbá.
Ẹ kú dédé àsìkò isá o, Alhaji Quadri Hamzat láti Nàìjíríà ni. Mo ní kí n dá sí ọ̀rọ̀ nípa bail condition Prime Boy àti Spending sir. Ẹ̀ẹ́dẹ̀kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe o. Ẹ ní ṣàṣetì lórí eléyìí bẹ́ẹ̀ ṣe ṣàṣetì lórí àwọn tẹ́ ti ń ṣe tẹ́lẹ̀ o. Nǹkan tèmi rí sí àárín yẹn ni pé ṣe rí àwọn alágbára tó wà ní ìdí ọ̀rọ̀ Mohbad, wọ́n ti mọ̀ yí pé tí Prime Boy àti Spending bá ṣì wà níta ń bẹ̀ yẹn, wọ́n ti mọ̀ yí pé àṣírí púpọ̀ ṣì wà tí wọ́n sì máa tú. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé wọ́n dá wọn padà sínú sí police station. Ìdí tí wọ́n ṣe dá wọn padà gan-an nìyẹn. Wọ́n dẹ̀ ti mọ̀ yí pé 20 million tí wọ́n ní kẹ́nìkọ̀ọ̀kan lọ mú wá yẹn, wọ́n ti mọ̀ yí pé wọn ò lè rí. Torí ẹ̀ náà ṣe bu owó ńlá bẹ́ẹ̀ yẹn pé owó tí wọ́n máa fi gba béèlì wọn nìyẹn. Wọ́n ti mọ̀ pé wọn ò lè rí owó yẹn, torí ẹ̀ ní. So bí wọ́n ṣe fi wọ́n pamọ́ síbẹ̀ yẹn, wọ́n ti mọ̀ pé kò sáàsírí míì tí ó tún lè jáde mọ́ lẹ́yìn èyí tí wọ́n ti tú. Àṣírí sì pọ̀ táwọn ọmọ yẹn tí wọ́n sì fẹ́ tú.
Bọ̀ torí pé wọ́n fi wọ́n sí, wọ́n lọ fi wọ́n pamọ́ yẹn, wọ́n ti mọ̀ pé kò sáṣìírí tó tún máa jáde lẹ́yìn èyí tí wọ́n ti fi já tán ti fi síta yẹn. So ìdí nìyẹn tán fi bu owó púpọ̀ bẹ́ẹ̀ yẹn. Bó dẹ̀ ṣe wà yẹn, kò sí wọn bá fi wọ́n pamọ́ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run máa gbé ọ̀nà àrà míì jáde táṣìírí gbogbo wọn fi máa tú lẹ́yọ kọ̀ọ̀kan. Mo dẹ̀ mọ̀ pé spirit Mohbad gan, òun gan ń jà káàkiri, tó ń ṣiṣẹ́ káàkiri ni. Àṣírí gbogbo àwọn ẹni bí máa tú lágbára Ọlọ́run. Kò sí béèyàn ṣe lágbára tó, ayé yìí nìkan ló ti lágbára, kò lágbára, wọn lágbára dọ́run. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa jà fún ọmọ yẹn láti lè jẹ́ káṣírí gbogbo wọn kó tú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wo, ìyà tó pọ̀ sì máa jẹ Wùmí bó ṣe wà yẹn, ìyà tó pọ̀ ó sì máa jẹ́.
Ẹ ṣe gan ni. Ìjà sọ ikú dọ́là. Àwọn voice note tí a máa play lálẹ́ yìí, ó dá wa lójú pé tó bá di ní ọ̀la lágbára Ọlọ́run, a máa play ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ gan, ilẹ̀kùn àwọn èèyàn send nǹkan tó pọ̀ gbáà, ṣùgbọ́n yòókù ẹ jẹ́ ká sọ di ọ̀la lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ètò yìí tó wa People's Opinion, ó tún di lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.